Nǹkan ẹni òdùn mọ́ kó forí sọlẹ̀ májàsọ́lá ṣe nǹkan. Gbogbo ayé ló máa gbé ọmọ mi má balẹ̀ omi nípa oṣù balẹ̀ tá sàràsà. Ṣékù ní ọgbà kó sọ fún tó kó pé wọ́n jà sọ́lá lẹ́kàn lọ́dún. Àdágbà ògbó.
Òjòjò dé arójòjòyè.
Ìyàwó àgbẹ̀ sáré lọ sọ fágbẹ̀ lára.
Òjòjò dé arójòjò lé.
Ikú òwò bàbá dábì lọ́la o bàbá Bísọ́lá ń lò.
Ológbòjò mi dé, mo fẹ́ sáré pọn kékeré bí ẹni pọn mọ́.
Fúlàní lórí kan lọ́dún wa kì í délé.
Ọmọ ọ̀sá òjò, mo sáré fẹ́ fọdẹ ṣàkàrì.
Ìrúnmọlẹ̀ ládé o. Alùjọ dá wa sáyé.
Ọmọ rẹ̀ pa mí. Ọmọ rẹ̀ là mí.
Wọ́n lọ sí wẹ́kì mọ́jà sọ ní.
Ọmọ rẹ̀ kan ní gbégbé wìlájà àti bàbá wọn ni mo sáré ní pẹpẹ. Ìwọ́ kùdómi lójú ọmọ òṣólógùn. Ọmọ afalẹ́wárí, ọmọ afòwúrọ̀ wá gbòǹgbò. Ọmọ afọ̀sánwárí òkìtìgbó, ọmọ bá àrólé òbá kan nílé arúgbó ló bá lé abetí lẹ́bẹ́lẹ́bẹ́ lábẹ́ aṣọ.
Rẹ̀ dáná sunlé.
Àkànbí, mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
Rẹ̀ dúró ní.
Ẹ̀fún kan ò ní mọ́jọ́, èdì kan ò gbọ́dọ̀ dìbà.
Ọba dàrẹ̀ lójú.
Ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó.
Kó wá.
Bójúmọ́ bá ti mọ́, òyà là pérégedé, òye owó, òye ọlà kó là sílé òǹkálukú wa.
Bí Ọ̀ṣun Òṣogbo, òkè kára.
Orí ọ̀rọ̀ mi ó dorí òdorí, mo fẹ́ dèlú Ìbàdàn.
Àtúwọ̀n ká.
Ẹni lè bọ Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀rí lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Ọ̀gẹ̀rẹ̀ wọ́n.
Ìlú Ìbíkúnlé alágbàlá àjáyàjáyà, ìlú Àjàyí Ògìdì Olú oníkànga àjípa Àjàyí Ògìdì Olú ọmọ agbórí ẹfọ̀n sáfìlàfìlà.
Àjímọ́gbọ́ ọ̀fọ̀ nìkejì. Àdìsá.
Orí bàbá Aládò.
Ní lọ́sọ́mọ́dì gbàgbọ́ lọ́wọ́.
Ó wà lágolo àwọn ọlọ́pàá láti àyà àjẹta.
Abáwọn rò wọ́n jẹ́ ẹ̀bí. Ó tó bàbá nílé, ó tó bàbá lójú ogun.
Ó wà ní detention.
Ó yá, ẹ bá ń kàdí sá o.
Àmọ́ ọ̀rọ̀ yìí ó ti ń rúbọ̀ láti bí ọjọ́ 5 sẹ́yìn tí Aládò pè mí fúnra rẹ̀ wípé wọ́n pè òun ní Ẹlẹ́yẹlé police station.
Bàbá Bísọ́lá o.
Mo sì ní tí ọ̀bá lọ kó dákun kó má dáná, kó lọ pẹ̀lú lọ́ọ̀yà. Àmọ́ ńgbà tí ó débẹ̀, ó kàn pè mí lọ́sàn-án kóun ti débẹ̀.
Ẹ dákun, ẹ bá.
Ìgbà tó débẹ̀, ó jẹ́ wípé Alhaji Oríyọmí Hamzat, aláṣẹ Àgídìgbò rédíò ni wọ́n pè lẹ́jọ́.
Ọmọ adé ẹ mọ.
Àmọ́ láti ibi ibẹ̀ náà, aláǹfààní aké sáwọn àgbààgbà tí wọ́n lè bá Alhaji Oríyọmí sọ̀rọ̀. Alhaji Oríyọmí ní rárá, ohun tọmọ yìí ṣe ó dùn àwọn gan.
Ayọ̀mídé.
Eré mo kọ́ pé níjẹta lọ́jọ́ Monday.
Ayé ẹ bá ń kàdí sá o.
Kàkà ká mọ̀ tara wa jẹ, wọn jọ wálé lọ́jọ́ Monday yìí. Gbogbo àná náà mo tún láǹfààní, mo ráwọn èèyàn lọ sọ́fíìsì wọn náà. Ọ̀rọ̀ yóò tún kẹsẹ̀ jáde. Aláàjì ní àwọn wò nǹkan táwọn ṣe sí, àmọ́ níbi tí aláàjì tí wò nǹkan tí wọ́n ṣe sí, ìkan lára àwọn admin bàbá Aládò lòun bá post nǹkan kan sórí péèjì ẹ̀ wípé "We are ready for you."
Gbogbo Fúlàní.
Ẹ lọ̀rọ̀ bá kúkú dàrú pátápátá, làlájì bá lóun ọ̀gbà.
Àbòsí ọmọ adé ẹ̀mọ́ ni wọ́n fẹ́ ṣe lọ.
Àmọ́ kò sí bọ́mọdé bá ṣàgbàlagbà, ọmọdé ní ọ̀bẹ̀bẹ̀, bàgbàlagbà bá sì ṣọmọdé, ọmọdé náà ní ọ̀wọ́ náà tí ó dì rẹ̀ bẹ̀ lọ́dọ̀ àgbàlagbà.
Iṣẹ́.
Orí ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́, ahọ́n ló dùn dúnú ẹran, òun náà ló sì láǹfààní àmọ́ kó wá ní púpọ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kan.
Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ ó lákọ ó lábo, ọ̀rọ̀ ní yóò bí ọ̀rọ̀ náà ní yọ̀dà nínú apó.
Ọ̀rọ̀ ẹ̀gàn kan.
Mo ń fàkókò yìí ké sí gbogbo olólùfẹ́ bàbá wa. Bàbá Akéwùgbà Góòdù gbìyànjú lọ́pọ̀lọpọ̀, wọ́n láǹfààní, wọ́n bẹ Aláàjì Oríyọmí, ó ní rárá o, ó ní rárá, ọmọ yìí ó gbọ́dọ̀, kò yẹ kó máa pè òun ní use and dump.
Mi lọ́la o, ọ̀rọ̀ ẹ̀gàn.
Ọ̀rọ̀ tó dùn Aláàjì jù níbi ọ̀rọ̀ yìí náà ni wípé ó pè àwọn ní use and dump.
Ẹ̀gọ́ta ikú owó.
Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọ̀rọ̀ kan jà ràìnràìn láàrin Saheed Ire àti bàbá Aládò ló jẹ́ kí bàbá Aládò kẹnu gbé kó sọ wípé, "Ah, ẹni mi ò yọjú sí Alhaji Oríyọmí, Alhaji Oríyọmí kò gbé call mi náà mọ́. Ah, ẹbí pé wọ́n use and dump mi nítorí àsìkò òṣèlú àjọ ṣe dáadáa ni use and dump yìí." Làlájì wá wò pé kí lòun, iṣẹ́ wo lòun bẹ̀ẹ́, iṣẹ́ wo lòun gbé fún, kí ni agreement tó jọ wà láàrin àwọn ẹ̀yìn agreement ó ṣàwà wípé wọ́n bá mi ṣiṣẹ́ báyìí, iye báyìí ni wọ́n fún ọ. Ẹ̀yìn use and dump ń bo ni use and dump ti jáde?
Ó ti ìkara ti ìkara ọmọ adé mọ́.
Kódà bàbá wa Adébás Motors, òun tún lọ jókòó síbẹ̀, ó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ọ̀rọ̀ yóò yídi o.
Ìṣùpá kúrẹ́ ní ọ̀yà.
Aláàjì onímàálù náà, àwọn náà láǹfààní, wọ́n bá Aláàjì Oríyọmí sọ̀rọ̀, wọn ni "Ah, rárá." Àmọ́ ó kù díẹ̀ tálájì Oríyọmí tí ó tù wọ́n lọ́kùn ni admin bá post nǹkan sí orí péèjì. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni bàbá Aládò sì gbégbèsè pé delete ẹ̀, á yanjú ọ̀rọ̀ yìí. Àmọ́ títí dàárọ̀ yìí, ọmọ yóò tí ì kú òlẹ́lẹ́yẹlé.
Ọkàn ọmọ àlè yóò já tètè mọ́ pẹ́ni tó.
Orí Aláàjì Oríyọmí, ẹ má bínú. Ẹ garawo bínú epo, orí òní bínú ewé, atari òní bínú ògùn.
Sámi ká.
Òrí òní bínú ewé, atari òní bínú ògùn, èrò òní bínú abẹ́ròdéfẹ́, àfáà kan òní bínú Kùránì, wòlíì kan òní bínú Bíbélì.
Ó dúró ránṣẹ́ lónìí.
Mo sì mọ̀ wípé mo fi átámẹ̀ nàbìyín wá ìmáàmù mọ̀rọ̀sẹ̀lì, mo fi ànábì bẹ̀yìn.
Òun
Mo fi gbogbo ohun tẹ́ ẹ fẹ́ àti ohun tẹ́ ẹ kọ̀, mo fi bẹ̀yìn. Mo fi ìyá àti bàbá yín, mo fi bẹ̀yìn. Mo fi Ọlọ́run ọ̀kan ṣoṣo tẹ́ ẹ nígbàgbọ́ lé lórí, mo fi bẹ̀yìn.
Padà yìí.
Mo fi gbogbo àwọn tí ń jẹun lábẹ́ yín, mo fi bẹ̀yìn. Mo fi gbogbo ohun tẹ́ ẹ nígbàgbọ́ sí láyé àtọ̀run, mo fi bẹ̀yìn. Mo sì fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà bá mi bẹ̀ ẹ́ pé kán láǹfààní kí wọ́n jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ọmọ yín náà ni, ọmọ yín náà ni, kò síbi tẹ́ ti bàbá Aládùn sí. Orí ọ̀rọ̀ presentation, ó yẹ kọ́kọ́ mọ̀ pé Aládùn ò ṣe presenter, kò sì ní òye kankan nípa presenter, wọ́n sì ní òye nípa bí wọ́n ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Social media ló so ní kálukú di ẹni tí ń gbóhùn sáfẹ́fẹ́. Ẹ wá wò wípé it's not a professional journalism, àti wípé kò sínú freelance.
Ojú àní.
Ọ̀rí kò sì láǹfààní kó gba abẹ́ ọ̀gá kankan kọjá níbi iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀.
Jàpánu ni wọ́n.
Ẹ̀yin ẹ wàá wò wípé ọmọdé bá a bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, ẹ ti jẹ́ kó mọ̀ yìí pé rárá, a kì í kó àgbàlagbà. Ẹ wà láǹfààní, ẹ bá wa dáríjì àwọn olùgbẹ́bẹ̀.
Ẹ̀jẹ̀ ìyá ní bàbá.
Kódà mo tún rán honourable wa kan lọ síbẹ̀ lánàá.
Ọlọ́mọ ni bàbá yín fi fẹ́ mu ní.
Àmọ́ títí dìsìn, aago rẹ̀ ò tí ì lọ, ọmọ yóò tí ì kú ní Ẹlẹ́yẹlé.
Máa ń wọ ẹnu mi.
Aláàjì Ẹlẹ́yẹlé, mo fi gómìnà wa Ṣèyí Mákindé, mo fi kọ́ yín lọ́rùn, mo fi bẹ̀ yín.
Ọmọ ògbó ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdo.
Ẹ̀bẹ̀ là á bẹ̀ yín, kì í sì ṣe pé ẹ̀bẹ̀ là á bẹ̀ òṣìkà. Lóòótọ́ ó jẹ̀bi, kò yẹ kó láǹfààní kó pè yín ní use and dump.
Ìwọ lọ́mọ sọ̀yà.
Orí kéèyàn tó pè yàn use and dump, yóò níṣẹ́ tẹ́ ẹ jọ ṣe, yóò sì ní written document wípé mo fẹ́ fọ́ iye báyìí, iye báyìí ló jẹ mí.
Kan sí ọ
Aláàjì Oríyọmí nílùú Ìbàdàn, ẹ dákun, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín láàárọ̀ yìí.
Mọ̀ rẹ̀ kí ló dé bọ̀?
Orí iléeṣẹ́ yóò ní jóná, ẹ ò ní dọ́là rẹ̀ yìí. Iwájú iwájú lẹ́wọ̀n lọ, forward ever, backward never. Whoever that look down at you will surely come back and meet at the great top.
Ẹ ṣe.
Orí ẹ ti wà nínú ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn wá ń sábà, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn.
Òní bí màá méjì.
Iwájú iwájú lọ̀pẹ́ ibi tí yọ́n máa ré sí, iwájú iwájú lẹ́wọ̀n lọ, èmi dọ́là rẹ̀ yìí.
Orí ọlọ́.
Ẹ má bínú, garawe ò ní bínú epo, òrí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abéròdé, fàáfàá kan ò ní bínú Kùránì.
Lẹ́yìn iṣẹ́ wálé.
Orí iṣẹ́ ọwọ́ yín yóò mọ̀ ṣàdúrà fún yín, torí àdìsí ní alẹ́bẹ̀rù la yàmùlà, gbogbo tẹ́ ẹ bá ṣe láyé ò ní gbé.
Wọ́n láwọn ní.
Wà fọ́tún lẹ yúzà, gbogbo ìwà tó bá wà àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàdà yàmú la yàmú tu, ọba tí ó ṣẹ̀sùn ò ní kú.
Máa yà sọ́lá.
Ẹ rántí ibi tẹ́ ẹ ti ń bàbọ̀, ẹ rántí ibi tẹ́ ẹ ti ń bàdé. Ẹ wò wípé imí ìdíyìn ni bàbá Aládùn ẹ kò tó ohun tẹ́ ẹ gbé sáré, ẹ fojú fò ó.
Ọmọ ẹni tí ọlọ́gbọ́n lórí lọ́jọ́.
Orí slogan "No gree for anybody" yìí, ẹ ò rí ẹni tó bá yọ ọgbà fún kọ́ ọgbà fún. Slogan "No gree for anybody" a máa kóyà jèèyàn o, yóò kóyà jèèyàn. Ẹni tó bá yẹ kó o ṣe tó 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 fún, ṣe tó tó fún, kí slogan "No gree for anybody" kó má bàa kóyà jèèyàn.
Ọbẹ̀ gàmbàrí tó bá ti ní ṣègéṣègé.
Orí gbogbo ẹ̀yin tẹ́ lè bá wa bá Aláàjì Oríyọmí sọ̀rọ̀, Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa pè wọ́n. Èlè láǹfààní àti fi nọ́mbà wọn lẹ̀ ni, àmọ́ tẹ́ ẹ bá lè tag wọn àbí tẹ́ ẹ mọ̀ bá mi DM wọn, ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n. Elérò ni wọ́n, alálejò ni wọ́n. Ẹ dákun, ẹ bá wa bẹ̀ wọ́n wípé Aládò ó ti gbogbo ré kọjá ewé, kí wọ́n dákun, kí wọ́n bá wa dáríjì.
Ilẹ̀ bàbá wọn nílẹ̀ gbogbo ní gbogbo ní kìkì àpọ́nlé, ilẹ̀ gbogbo ní gbogbo ní kìkì ọ̀rọ̀.
Orí aláṣẹ Adébás Mọ́tò, iṣẹ́ ńlá ni wọ́n ṣe láti àyà àjẹta.
Ẹ̀yẹ lọ́jọ́ ọjọ́ sí.
Bàbá wa kí ó gba góòlù nílùú Ìbàdàn, àwọn náà gbìyànjú, wọn sapá tiwọn náà.
Báyọ̀ kù ní gbogbo ara.
Bẹ́ẹ̀ náà ni bàbá wa ààrẹ
Ẹ̀tọ́ bá fẹ́ mo torí ọ̀fẹ́.
Onímàálù, àwọn náà asálọ bá wọn, àwọn náà pè wọ́n, gbìyànjú pa wọn.
Káwọn wọn jẹ̀rù lẹ̀ sí gbogbo ojú.
Ọ̀nàrẹ́bù mi kan tí mo láǹfààní tí mo gbé dìde, àwọn náà débẹ̀ àtàwọn èèyàn kànjà kànjà, takuntakun, gbọ̀ngbọ̀nràn gbáǹkọ́gbì.
Jẹ́sí ọba ipò ojúlá kan.
Aláàjì ní kí ló dé tí ó fi máa perú mi ní use and dump.
Tó tó bí aró.
Àwọn wá wò pé ó dà pé àwọn kan ni wọ́n ń lo Aládòó fáwọn, tó bá ṣe pé àwọn kan ló ń lò ó.
Òfin òǹkọ̀jà ló kọ́ ọmọ yọ wá dorílẹ̀ nígbò ìbò ẹjí tó.
Ẹ àwọn òjò ọmọ.
Òfin òǹkọ̀jà.
Don Didi.
Sọlá ìran bàbá rẹ̀ ọ̀bá láyé fọwọ́ sí i láyé.
Ó rí nǹkan méjì ni kó o ṣọ́ra fún.
Nítorí
Don't talk whenever you are hungry.
Akèrègbè olómi ní.
That is when your mouth work faster than your brain.
Ìkòkò nínú mi ní.
Don't talk whenever you are angry. That is when your mouth work faster than your brain.
Sá.
Má sọ̀rọ̀ lásìkò tínú bá ń bí ọ. Àkókò yìí, ó rí ẹnu rẹ̀ ọmọ ṣiṣẹ́ ju agbárí rẹ lọ.
Jẹ̀bi ọ̀rọ̀.
Nítorí ò ní wọ̀rọ̀ kó o tó gbé kalẹ̀, bọ́rọ̀ bá ṣe wá ló sì sọ.
Pẹ́tà bá ṣe ní ìlú rọ́jú, bá a bá dúró lórí òdodo, dúró lórí òdodo, dúró lórí òdodo láyé.
Don Didi.
Ìwà ní gbogbo gbogbo ayé fi màmá yà sọ́la, gbogbo ayé ló ti mọ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo láǹfààní ni mo wá bẹ̀, mo sì bẹ̀ gbogbo àwọn tí wọ́n bá lè bá bàbá wa Alhaji Oríyọmí Hamzat, kí wọ́n bá wa bẹ̀ wọ́n lórí ọ̀rọ̀ Aládòó, bàbá Aládòó tó ń ṣe comedy. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wọlá àwọn ọmọ, ẹ wọlá wípé Ìbàdàn kan náà jọ ní Ìbàdàn, ọmọ àfòtóró sóhun ẹbọ, ọmọ agbọ́ sásá mọ̀sá, ọmọ agbọ́ yàyà mẹ́yà, ẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́tẹ̀lú bàbá yín ló Alájò Oríyọmí, aláṣẹ Àgídìgbò rédíò. Mi ò rò pé nǹkan kan dà wá pọ̀ rí, àmọ́ tó bá ṣe pé lẹ́yìn náà ni wọ́n fi dárúkọ yín lórí ètò, ó tó ń torí, ó tó ń torí, nítorí látijọ́ Monday, láti bí aago 2 látijọ́ Monday lọmọ yìí ti wà ń bẹ̀. Ẹ fúnra rẹ̀ ló pè mí tó jẹ́ ń gbọ́ sọ̀rọ̀ yìí títí di ọ̀sán àná, a sì sọ̀rọ̀ tí mo pè é, àmọ́ láti ìrọ̀lẹ́ àná fóònù rẹ̀ ò lọ mọ́. Ó ní fóònù òun ti fẹ́ kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé Don Didi, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì, ẹ bá wa dáríjì. Mo fàkókò yìí bẹ̀ gbogbo àwọn tí wọ́n bá lè bá wa bá Alhaji Oríyọmí sọ̀rọ̀. Àkọ́kọ́, wọ́n ní bẹ́ẹ̀ ò bá ti tètè torúkọ bá fẹ́ bàjẹ́, tó bá tètè pa máwọn èèyàn lẹ́nu, kó má bàa di orúkọ. Wọ́n ní ìyẹn orúkọ táwọn tí ń bíòdì bọ̀ látọjọ́ tó ti pẹ́. Àwọn làwọn ọmọ tí ń ṣiṣẹ́ lábẹ́ àwọn, báwọn ọmọ yìí bá wá sọ wípé à wọ́n ní use and dump làwọn, bó ni wọ́n ṣe fẹ́ fẹ̀mí kan báwọn ṣiṣẹ́. Orí orúkọ sì ti tàn káàkiri ilẹ̀ yìí, káàkiri òkè òkun, bó o ni wọ́n sì sọ fáwọn tí wọ́n láǹfààní tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n súnmọ́ wọn wípé èèyàn kan náà pa àwọn náà ní aṣoore olóore. Wọ́n ní ibi kékeré bẹ̀ ní ti ń bẹ̀rẹ̀, bàbá wa ti kékeré pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán, ẹ̀bọ ni ọmọ gbà. A sì láǹfààní abẹ̀ wọ́n. Mo wá fàkókò yìí, mo fi rọ gbogbo àwọn olólùfẹ́ aláṣẹ Àgídìgbo wípé kí wọ́n dákun, kí wọ́n jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, kí wọ́n wò pé ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́. Eléyìí yóò sì tún máa jẹ́ ẹ̀kọ́ fún bàbá Aládòó. Orí social media, ilé ọgbọ́n ni, kìí ṣe léere. Social media, ibi téèyàn ó ti tẹ̀ jẹ́jẹ́ ni.
Social media, ibi tó ti ní followers 200, tó ṣe pé ẹni tó jẹ́ rí fans ẹnu wọn ò tó 5,000. Social media, ibi tí wọ́n ti mọ lù ọ́ lẹ́nu gbọ́rọ̀, ibi tí wọ́n ti máa pè ọ́ wípé kí lórí sọ̀rọ̀ yìí. Ìgbà táwọn èèyàn rí pé táwọn bá pè mí pé Mr Wisdom, ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí ni, tí wọ́n rí pé mi è dáhùn mọ́ ni wọ́n pa mí tì pé eléyìí ohun tí ọba ṣe ní òṣì. Social media, ibi tí wọ́n ti máa ti ní pé máa jó nìṣó, mò ń wẹ̀yìn rẹ̀. Social media, ibi tí wọ́n ti bá ní da tí wọ́n èyí bá ní débẹ̀. Social media, ibi tó ti jẹ́ wípé bí wọ́n bá ń tì ọ́, ìwọ náà mọ̀ pera rẹ padà. Social media, ibi tí wọ́n ti mọ̀ sọ pé gbọ̀ngbọ̀n là ń bẹ lẹ́yìn rẹ, máa yọ ẹ̀yìn wò díẹ̀díẹ̀. Social media, ibi tí wọ́n ti fi comment sọ pé mo dé tàtàn, tó o bá dé ta ò ní rẹ́ nìkan. Social media, ibi tẹ́ni tí ò tí ì gbọ́n tó ọ yóò máa ṣe bí ẹni wípé òun ní bọ̀. Social media, ibi tó ṣe wípé you utilize your brain and make use of your senses. Kò ń sórí orí social media yìí, ó jẹ́ rí pé ọ̀pọ̀lọpọ̀ nú ayé, ọ̀pọ̀lọpọ̀ wọn tó nǹkan tí wọ́n ń pera wọn. Orí social media yìí ló ti rẹni tí ò tí ì jẹun láàárọ̀ tí ó mọ̀ ṣe wípé òun lówó lọ́wọ́. Social media, ibi tó ti réyàn 10,000 tí wọ́n ń tẹ̀lé ọ gẹ́gẹ́ bí followers, tó yẹ pé èèyàn 1,000 lèèyàn gidi. Orí eléyìí ọ̀jẹ̀kọ́ fún gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí agbágbé wípé gbogbo èèyàn kọ́ là ń bú, ẹni bá ju ní lọ ó lè dun nínú. Àkókò yìí mo fi ń bẹ Aláàjì Oríyọmí wípé ẹ dákun, aláṣẹ Àgídìgbò, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀rí lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Aláàjì Oríyọmí, ìwọ lọmọ àgbàlá Ògúnmọ́lá tí tó kòkò sáré, ìwọ lọmọ olóògbìmọ̀lé sọmọlọ́yọ kéníọ́. Aláàjì Oríyọmí, ọmọ àríkèyàn gbọ̀ngàn, ìwọ lòjò làárọ̀ mi wẹ̀lẹ́ arólú arólú owó nìyí, olóògbé nìyí, ará ògbójò sọmọlọ́yọ kéníyàn. Aláàjì Oríyọmí, ọmọ kéèrè òjọ tọ́yà, wọn ò ní gbé ọ fún ọya, ọmọ àgùntàn rẹ yìí òjọ tó sà. Aláàjì Oríyọmí, wọn ò ní gbé ọ fún ọ̀sàláwẹ̀, ike rẹ fẹ́ di kí àmúṣẹ̀yẹ ni ọmọ ní kí ẹyin gẹ́gẹ́. Eégún di mẹ́fà lópin ilé, kí ló ṣe tóbìnrin ọ̀sáwò? Pàká ló di mẹ́fà nígbàlẹ̀. Oríyọmí, kí ló dé sóbìnrin ọ̀sáwò? Ẹ̀kú ṣe mẹ́fà olùgbó ẹwà ṣe dúdú bó ti lu káwọn bàbá rẹ lára bí agiri. Ẹ̀yìnkùlé ògbé òun nígbàlẹ̀ orí kò ti gbóròsẹ̀, kò ti gbalẹ̀sẹ̀. Eégún tó bá ti gbóròsẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ, aṣọ rẹ̀ ajá kankan, aṣọ rẹ̀ àwọn pọnpọn ni. Èyí tó bá wá ti gbalẹ̀sẹ̀, Aláàjì Oríyọmí, ajá kìkì aṣọ ẹ̀tọ́ ògbé ara ògbódò, wọ́n èé fọkàn kalẹ̀ nígbàlẹ̀. Aláàjì Oríyọmí, béèyàn bá fọkàn kalẹ̀ nígbàlẹ̀, wọn lọ sá bàbá rẹ lọ́kọ̀. Oríyọmí Hamzat, mo lẹ́yìn òní jẹ́ fọkàn kan bàbá yín, ọmọ ẹni kí ẹyin gẹ́gẹ́. Eégún di mẹ́fà lògbìn ilé, kí ló ṣe tóbìnrin ọ̀sáwó? Pàká di mẹ́fà nígbàlẹ̀, kí ló ṣe tóbìnrin ọ̀sáwó? Ẹ̀kú ṣe mẹ́fà ẹlù gbó, ẹ̀wà aṣọ dúdú bó ti lu kárí lára bí ajere. Ẹ má bínú torí Elédùmarè, ẹ má bínú torí garawo ìbínú epo, orí ò ní bínú ewé, àtàrí ìbínú ògùn, èrò ní bínú abẹ́ròdéfẹ̀, àfáà kan ò ní bínú Kùránì. Aláàjì Oríyọmí, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ wò ó gẹ́gẹ́ bí ọmọ yín, ẹ wò ó gẹ́gẹ́ bí àbúrò yín, ẹ wò ó gẹ́gẹ́ bí ọmọ tí ń kọ́ṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́wọ́. Orí comedian ni, àmọ́ látàrí pé òun náà mọ̀ wí pé òun dá lẹ́nu, òun mọ̀rọ̀ sọ ẹ o, ọmọ Ìbàdàn mèsì ọ̀gọ̀, Ìbàdàn mèsì ọ̀gọ̀. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, Aláàjì Oríyọmí, ẹ bá wa ṣíjú àánú wo ọmọ yín, àbúrò yín, ẹ Bàbá Aládò the comedy, Bàbá Aládò comedy. Ẹ dákun, ẹ jẹ́ kí ètò tá a ṣe àti àwọn ìrìn àjò tá a rìn láti jẹta, ẹ jẹ́ ó lapa lónìí, kọ́mọ yìí náà ó lè sùn kó forí lóṣù ká. Orí kò rí bí yán o, ibi tó wà kò rí bí ẹ̀kọ́, ibi tó wà kò dàbí kéèyàn sùn tóbìnrin ẹni kó máa han ọrùn. Ibi tó wà ẹ̀rí aláṣẹ Àgídìgbò, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́, ẹ bá wa ṣígbà ló wọ ọmọ yín. Ẹ dákun, ẹ jẹ́ àfilẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wọ àwọn abẹ́rẹ́ tí ó lókun dì tí wọ́n ti ń pè yín wípé ẹ wo ti bàbá wa Adébás tí wọ́n láǹfààní tí wọ́n jókòó sọ́fíìsì yín throughout àná, ẹ wo ti Honourable Jamiu tí mo rán wá sí yín sọ́dọ̀ yín náà, ẹ wo ti Ṣekó ní Ìgbòho, ẹ wo ti bàbá wa Akéwùgbà Gold àtàwọn mọ̀yànmọ̀yàn Tí wọ́n ti láǹfààní tí wọ́n ti pè mí, ẹ wo tiwọn wípé ẹja fọmọ yìí lẹ̀ kó máa lọ, òun náà láǹfààní yóò tún ẹnu ara ẹ̀ ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, mò ń fàkókò yìí bẹ̀ yín àti gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ mọ̀ wípé ẹ lè bá wa bá Alhaji Oríyọmí sọ̀rọ̀. Ẹ dákun, ẹ rí ìyá ọmọ yìí ń bẹ ìyá rẹ̀ láti àyà àjẹta, ìyá tí ń ká òjì pé kí ló sọmọ mi. Ẹ rí ọmọ ẹni ò sì ní lé títí ká lè fẹ́ kùn pàjẹ́. Ẹ dákun, ẹ já wọlá àyà, ẹ já wọlá àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n ń sáré sọ́kùn, tí wọ́n ń sáré sódò. Ẹ jẹ́ kó mọ bọ́mọdé bá ti ṣẹ̀, béèyàn bá ti bá wí, ẹjọ́ máa lọ́lé. Ẹjọ́, ẹjọ́, èrò pé mo ṣerú ètò báyìí rí, àmọ́ mò ń ṣe léyìí láti bá aládùn bẹ̀bẹ̀, láti bá aládùn bẹ̀bẹ̀. Mo sì fi Ọlọ́run àtànábì mo fi bẹ̀ yín, mo fi Mákà àti Mọ̀dínà mo fi bẹ̀ yín, mo fi Sàfà àti Mọ́rúwà mo fi bẹ̀ yín. Gbogbo yín ni mo bẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ́dọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ́dọ̀ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùlọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ẹ dákun, ẹ bá wa ṣí ààrẹ kó délé, kó dẹ́sẹ̀ kùkú, kó dé gbogbo ibi tó yẹ kó dé, káwọn náà rí wípé á àwọn kan bá dìrẹ̀ bẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀.